Àmì ẹ̀ka gbogbo nǹkan pẹ̀lú ìrọ̀jú ni o. Gbogbo wa la mọ̀ pé okùn ò ní gùn kó má níbi ó ti ṣe wá. Ẹnu ọpẹ́ mọ́ àtẹnu wa bá ní o.
Mọ̀ ga o,
Sọ wá rí gbólóhùn kan tí ń bẹ ní pé bẹ́ẹ̀ yóò báyìí tí ìjókòó èyí lòun fẹ́ fẹ̀yìn tì.
ẹ̀fú ọkọ mi, ìmọ̀ ọ̀rẹ́ mi.
Ẹ̀ka ẹ̀ka aya mi, má jẹ́ ó rẹ̀ o, má jẹ́ ó rẹ̀ o, dákun o. Gbogbo nǹkan pẹ̀lú ìrọ́jú ni o. Ẹ̀ka aya mi já sì rọ́jú sí o. Ó sì dá mi lójú pé a ti fẹ́ẹ̀ débi tá à ń lọ. Tó yé ọ, gbogbo nǹkan pẹ̀lú ìrọ́jú ni, àbí kí n ràn ọ́ lọ́wọ́ ẹ̀rù ni?
Ṣe yọnu o, ṣe yọnu ń gbé.
Kí wọ́n sì yọnu, ebi wọ́n lọ kó rẹ̀ ọ́ yìí.
Ọjọ́ wọn lọ ìwé ilé o.
Àgbọ̀njẹ́
Lọ́jọ́
Orí fáńdá jojú.
ìyálóde.
Adífálà.
Èyí ti ṣe sí òsì.
Ẹ kújọ́ mẹ́ta, ilé ọ̀dà, ọ̀dẹ̀ ọ̀dàn, àwọn òbí mi ń kọ́, ṣé dáadáa là ń wà?
Àdúpẹ́, àdúpẹ́. Wọ́n bẹ, wọ́n bẹ. Kò sí wàhálà, ẹ̀yin náà ẹ máa wò.
Irọ́, ó dà báyìí náà.
Wọ́n dá báyìí dẹ̀.
Ọ̀dọ̀ mi náà ní àyìnlẹ̀ wá.
Èsì burú. Baálé ọkọ ìlú òun ló ní á wí fún ọ pé kọjọ́ tó rọ̀ lónìí o, kó yọjú sáwọn láàfin.
Balẹ̀, irú ẹ̀ṣẹ̀ wo mo ṣẹ̀ kí wọ́n ní mo ṣe?
Ọ̀rọ̀ ní ò lè. Baálẹ̀ náà lọ́rẹ́ wa wá ló ní pé kó o fojú kà wọ́n ní gbàgede. Àwọn náà sì ń tẹ baálẹ̀ ná pé sí òṣò baálẹ̀ ní iṣẹ́ ìgbọ̀nsẹ̀ ẹnìkan èéfín rán ọmọ, àti pàápàá ọ̀rọ̀ tó bá yẹ ká sọ ní fìtílà àìsàn nígbà tí iná bá kú. Ìdí nìyí tó ṣe rí wa o.
Ẹ odidi ìlú lẹ́yìn tẹ́ wáyé ẹ̀yin méjèèjì, bí ìbá ṣe pé èèyàn bá ṣẹ̀ wọn ò ní gbódidi ìlú tẹ̀lé èèyàn.
Àrífà bí Yorùbá bọ̀ wọ́n ní bá ti ṣe là ń wí, ẹnìkan ẹ̀yìn àná ẹ̀ lódì wá yọjú sí baálẹ̀, ní tí bá ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ wọ́n ó sọ fún ọ, àmì mi mọ̀ pọ̀ sí nǹkan kan.
Ọkàn tèmi náà balẹ̀, béèyàn bá ṣe ń tùfù kò ní mọ̀ kí èsẹ́ kù lé.
Bẹ́ẹ̀ni.
Ẹ wá bá ń sọ fún baálẹ̀, ẹ lóòrùn tó rìn kó tó di pé ọ wọ̀rọ̀ wọn dọ̀ ẹ́ kọ́ bí wọn lọ́hùn. Ẹ ṣe ẹ̀yin náà mọ̀ lọ, ẹ wọlé, ẹ mú mi. Ẹ wà wá báyẹn mọ̀ àní ẹ mú mi.
Adífálà á máa gbòbí wájọ mi, á máa gbàjọ mi.
Ọ̀dà, ẹ ṣeun ọ̀dà o.
Èmi náà mọ àwọn àpádárí.
Iwájú ọpọ́n ọgbọ́, ẹ̀yìn ọpọ́n ọgbọ́, olùmúlọ̀tún ọlọ́kànràn ló sì àárín ọpọ́n tó ọ̀run. Ifá ọgbọ́ o, pàkìtì àgbò ilẹ̀ ọgbọ́ o, má fi bi péré, má fi re bi, má fòlòlò fọhùn. Iṣẹ́ tó lódùmarè bá rán ọ ní ọjẹ́ wàá lò gíríta. Bá a bá fẹ́ mọ lójú àrínà ìta bá sílẹ̀sì àrìn wàsàwàsà àwòdà báyìí ti karó. Ifá lọ rèé wò wá o. Ifá ní ọ̀tá abẹnusóró adífá fún bàbá yẹ̀kúyẹ̀kú tí wọ́n ń pè lọ́yẹ̀kú, jẹ́ kí ni ọ̀yẹ́ kúnnù lórí àwo èjì ọ̀yẹ́. Ifá ní ọ̀yẹ́ kúnnù lórí àwo èjì ọ̀yẹ́. Ifá ní ọ̀yẹ́ kúnnù lórí àwo. Balẹ̀.
Mọ̀ ń jẹ́.
Olódùmarè eré ni o. Bàbá ẹlẹ́sẹ̀ pàlàbà tọwọ́lẹ̀ sí bèbí ọ̀pẹ ọ̀run nìkan lọ́mẹ́ni tí ó là. Balẹ̀, Ifá ìsọ̀rọ̀ o.
Kí ló wí?
Ifá sọ pé àjòjì gòdògbò kan yọ lálẹ́ wá. Bájòjì gòdògbò ń bá sì ti wọ̀lú ní Ifá ní àgbà tọwọ́ tẹsẹ̀. Àmọ́ Ifá wa sọ̀rọ̀ ọ̀yànnà náà, ó ló lè wá lábarapá. Ifá ní ọ̀nà àrà ní àjòjì ọ̀wọ́n gbà wọlé, bá a bá sì ti gbà tọwọ́ tẹsẹ̀, Ifá ní re ni. Tífá wínú Ifá pé bàbá bẹ́gùn léegun lé àgbọ̀, bàbá bò sáújà ò sáújà á sì gbà àwí ìfọ́ àfọ̀gbà ní mú ní fi gbà járe bomi ẹnu. Bí Ifá ṣe tọ́ka gan-an nù.
Ó tẹnumọ́. Ifá lájòjì gòdògbò kan wọlé yìí lọ́nà àrà.
Bẹ́ẹ̀ ni.
Ọ̀nà àràǹbarà. Tó bá sì wọ̀lú yìí tán, ká gbà lọ́wọ́, ká gbà lẹ́sẹ̀.
Bí Ifá ṣe sọ gan-an nù.
Tó awífúnni kó tó dání.
Àgbà ẹ̀kẹ́. Bẹ́ẹ̀ ni.
Á ṣe bẹ́ẹ̀ náà.
Òǹgbẹ ayé ò ní gbẹ yín, ẹ dákun o. Ẹ wo, yóò dáa fún yín.
Àdìó, ṣé kò mọ sí ọ?
Màmí, rárá.
Ta ló fẹ́ bomi fún?
Mo rí wọn ni wọ́n sì ní pé ògbẹ́ ń gbé àwọn kí n bomi fáwọn káwọn èrè ń gbẹ o. Ẹ sì mọ̀ pé àwọn méjì ni.
Ẹ ní ẹgbẹ́ owó kúrò nù rẹ̀. Kí ni? Ẹbí wọn bá ní o fáwọn lómi, ṣé igbá táwọn òbí wa fi mọmi ló jẹ́ kó fi fún wọn lómi ni?
Mo rí pé igbá ilé ló tóbi jù nínú ilé, òun ló sì lè táwọn méjèèjì mu ni.
Ìkọ́ ló ń sorí rẹ̀, wọlé kó lọ mú gbá igbá ta fi ń bomi fájá kó fi bomi fún wọn.
Ìgbà ajá.
Ẹ bó bá sì ní ò lọ ní wọlé lọ fún wọn fúnra.
Ẹ̀gbọ́n mi.
Igbá tá a fi bomi fájá.
Ẹ wọ ẹgbà.
Ẹ ṣeun. Ẹ ṣe rí adẹ́tẹ̀ tó rẹ̀ pa ni tí ń béèrè ni èyí tá a fojú owó rà gan sa tí ìrọ̀wọ́ kó délé. Ẹ ṣeun, mo dúpẹ́, òǹgbẹ omi ọ̀hún ti lọ.
Ẹ̀fú kò wá jábí ọ́n. Ẹ dákun ìyá wa, bóyá ẹ lè fún wa láàyè ká rẹjú díẹ̀ ká tó máa tẹ̀síwájú nùràjò wa.
Níbo lẹ ti fẹ́ rẹjú? Ẹ oríṣiríṣi. Kì í ṣẹ̀bi yín, ṣẹ́jọ́ yín ni kì í ṣẹ́jọ́ yín. Nígbà mo ráyè tí mo á gbọ́ mi fún yín ni. Ẹ awítán adẹ́tẹ̀ lásán lásán, ẹ̀yin ní kí n fún yín láyè kẹrẹjú ń bí. Sẹ́yìn ò mọ̀ pé gbọ́dọ̀ adẹ́tẹ̀ mọ́ ń gbé ni. Ẹ wẹ́ kó sì ló jẹ́.
Àwọn adẹ́tẹ̀.
Ẹ̀fú.
Bẹ́ẹ̀ rí nǹkan náà.
Ẹ̀ka àyà mi.
Dáadáa.
Ayọ̀ǹda.
Ẹ bẹ́ẹ̀ bá tẹ̀ ní ẹ̀ mú mi, èmi ò dára omi sílẹ̀ gan-an. Dáadáa.
Adẹ́tẹ̀.
Ẹ̀fú.
Aya mi ẹ̀ka.
Ẹ̀fú.
Ẹ̀ka aya mi.
Ṣé ohun táwọn ará ayé dáadé ṣe fún wa ni ṣọ́dà?
Kò dáa rárá o.
A pé wọ́n fún wa lómi mu, wọ́n rèé mú gbá tó ti ya, wọ́n fi bomi fún wa mu. Wọ́n tún pé àwa àwa o, adẹ́tẹ̀ làwa, àwọn ò lè bá wa gbé inú ìlú. Àbínú a pé kí wọ́n dákun, wọ́n jẹ́ sinmi ká rẹjú díẹ̀. Wọ́n fà kékọ́rí, wọ́n láwọn ò lè gba dẹ́tẹ̀ láwọn tá a wá láti wá ṣàánú fún wọn pé inú igbó la dẹ́tẹ̀ ń gbé. Wọ́n jẹ́ á mọ̀ pé a lè bá wọn gbé nílùú sọ́dà. Ẹ̀fú sọ́dà.
Aya mi ẹ̀ka. Ọmọ adarí wọn ò lè ṣe ká má hùwà èèyàn. Èèyàn sì lèèyàn ò mọ̀ jẹ́. Àmọ́ ohun tó dùn mí lọ́rọ̀ wọn tó sì bà mí nínú jẹ́ òun ni wípé wọ́n mọ̀ pé ìránṣẹ́ Elédùmarè la jẹ́. Tó jẹ́ wípé òròmọdìyẹ wọn ni ó máa wòdì, ṣùgbọ́n ìyá rẹ̀ ló mà sá.
Ìyá wọn ló mà sá.
Wọ́n mọ̀ pé Elédùmarè rán wá láti wá ṣe wọn lóore nù lónìí.
Bẹ́ẹ̀ni.
Tó bá ṣe pọ́n bá mọ̀ wá dáadáa ni èyí tí wọ́n fi bu omi tó wá ṣe pé igbá tó ti yá náà fi bomi fún wa, wọn bá mọ̀ dànrú rẹ̀ wò. Àmọ́ ohun tí òye wọn ni wípé wọ́n ń pín wa lọ́tọ̀. Ṣé Elédùmarè ló dómi òkun, òun náà sì ló dọ́sà. Sọ mọ̀ pé òkun rú, gbogbo ayé ló mọ̀. Ọ̀sà tí ń ṣe tiẹ̀ nílẹ̀gbẹ̀lẹ̀gbẹ̀ nínú odò. Àmọ́ lóòótọ́ omi làwọn méjèèjì. Ṣé bí èèyàn ni wọ́n, èèyàn làwa náà. Sọ wá yẹ kán máa pè wá ládẹ́tẹ̀.
Àmọ́ ìlú Ayédáadé, ìlú Ayédáadé láti ní ìlọ, ẹ̀tún ràánú mọ́ o.
Ò lè ráàánú o.
Ẹ̀tún rólóore mọ́ o.
Ìlúkìlú tá a bá rè ṣe wọ́n lóore. Ìlú tó gbà wá tọwọ́ tẹsẹ̀ tá a bá ṣe wọ́n lóore, Ayédáadé, ẹ ò ní ráàánú o. Ẹ ò lè rí nǹkan gbà ń lù ọ̀hún.
Aya mi.
Tẹ́ ẹ ṣe pè wá ládẹ́tẹ̀ ń tẹ́ ẹ lè fi gbá tó wá bomi fún àmú ẹ̀fú.
Aya mi.
Ìgbà ọ̀hún ti yá.
Sọ̀tún ní ṣáájú báyìí kí n lè mọ ọmọ báwo ti ń rìn. Sọ̀ọ́ ní ṣáájú ṣáájú kí n lè máa wọ̀ rárá o, rárá o, dákun. Bẹ́ẹ̀ ara yé mi. Ẹ má rọra o. Ẹ má sá, ẹ má sá fún ẹ dákun.
Èèyàn ní àbí wọn?
Èèyàn ni wá, èèyàn ni wá. Ṣé Elédùmarè ló dó mi, òun náà ló dókun ló dọ̀sà. Omi sómi yàtọ̀ síra wọn ni èèyàn làwa méjèèjì, ẹ dákun.
Ẹ wò, níbo lẹ wá sí ń bọ̀ àti pé níbo lẹ ń lọ?
Ẹ wo, ṣe rí bí a ti ń bọ̀ kọ́ ló ṣe pàtàkì, bí ò ṣe ibi tá à ń lọ. Ẹ dákun, ṣé mo lè fojú mi kan kábíyèsí? Mo fẹ́ rí wọn ni.
Kábíyèsí?
Bẹ́ẹ̀ ni.
Àwọn ò tí ì máa dádé nínú ìlú wa yìí.
Ẹ wo, baálẹ̀ ló wà ń lu wa yìí, kò sí kábíyèsí.
Ó dáa.
Sẹ́rí ẹnu mi ló yá, baálẹ̀ náà mo fẹ́ béèrè.
Ẹ ṣe baálẹ̀.
Ṣé mo lè rí baálẹ̀?
Baálẹ̀, ẹ wò bí, ṣé ò sí nǹkan kan?
Kò sí, kò sí láburú.
Ó dá yín lójú?
Kò sábúrú kankan.
Kò sáburú kankan.
Tó bá rí bẹ́ẹ̀, ẹ já lọ.
Ẹ ṣeun, yóò dáa fún ẹni ṣubú dànù o.
Ẹ mà sí.
Ẹ ṣeun, ní a mọ̀ bọ̀.
Ẹ ṣé o, ẹ ṣeun o. Ẹ wo, ẹni tó ju ilẹ̀ mọ́lẹ̀ o.
Àmín.
Ẹ̀yin náà rà láàánú o. Ẹ ṣeun. Ẹ wo, ẹ dákun, ẹ tó bá ń pè wọ́n lẹ́ẹ̀kan sí i.
Ẹ kọ́ sùúrù, wọ́n ń bọ̀.
Àbí
Ǹlẹ́ o, ǹlẹ́,
ọkọ ìlú ẹ̀ ńlẹ́ o.
Ẹ ǹlẹ́, ẹ gbúra ńlẹ̀, gbúra ńlẹ̀, yóò ju yín ṣe, àwọn alálẹ̀lẹ̀ yóò gbè yín. Ẹ̀yin Àjàní.
Kára ó lè bàbá.
Ń gbọ́ bó lọ̀rọ̀ ṣe rí.
Àwọn àlejò yìí ni mo pàdé lójú ọ̀nà, wọ́n dẹ̀ ní kí n máa wọn délé baálẹ̀. Nǹkan tó mú wọn wá yìí nìyẹn.
Ṣé bọ́rọ̀ ṣe jẹ́ nù? Ọ̀dà ẹ̀yin wọ́n máa lọ.
ẹ ṣeun, ẹ ṣeun,
Kárò wá wá níbo ti pàdé wọn?
Ẹ̀bá ọ̀nà ni.
Ẹ̀bọ́n lọ ti pàdé wọn, wọ́n sì máa ń fẹ́ rí baálẹ̀, àwọn ilé ìfẹ́ baálẹ̀.
Jẹ́ ọmọ lọ, jẹ́ ọmọ lọ fílẹ̀ mọ́ ọ lọ.
Wọ́n fẹ́ ní baálẹ̀ ni. Ẹ ṣeun.
Yóò dáa fún yín o.
ẹ ṣeun, ẹ ṣeun.
Ẹ ǹlẹ́, ẹ̀yin ẹ mọ́ bínú o, ṣé ẹ̀ ń kọjá lọ ni àbí ẹ wá kíyàn lù wá yìí?
Ọkọ ìlú àyà wa kí yín. Sẹ́rí bí a ti ń bọ̀ la máa mọ bí a lọ. Sẹ́rí bí a ti ń wò wá ìyá afẹ́fẹ́ ni wá ibi a bá sílẹ̀ sí ni.
Ìyẹn ò ní wípé ó jẹ́ wípé wọ́n sọnù nù o.
Wọ́n sọnù, wọn ò sọnù.
Ọ̀dà ẹ̀yin mọ̀ ń gbọ́.
Sẹ́wárí tí ń jẹ́ bàbá ń bá rí ọ̀rọ̀ tí ń bẹ nú ọ̀rọ̀. Ìyàwó mi ẹ̀ka ibi tí ń pa. Ebi ti jẹ́ kí ìfun rẹ̀ ó lẹ́kọ̀ọ́. Ìfun rẹ̀ ti kákó. Ẹ wá dákun, orí àkọ́kọ́ tẹ́ ẹ kọ́kọ́ ṣe fún mi rí tí wo ò ní gbàgbé yí ọkọ ìlú. Ẹ dákun, bó níyàwó mi ti lè rámọ̀lá tó fẹ́lẹ́ dáadáa tí yóò mú kókó lọ. Bíyàn bá lè fi ẹran àgbẹ̀ tó dá tára rẹ̀ dá tí wọ́n yan tó gbẹ dáadáa, ìyàwó mi fẹ́ràn rẹ̀. Ṣé rí tá a bá wá jẹ yóò tẹ́ wá bá ń wá ẹmu tó dáa tó mi. Èmi sì rétí mi ò bá mọ mi tí ń bá rí.
Ìmọ̀ mi.
Kódà kómi ọ̀hún tó kèrègbè mẹ́fà yìí máa rọ̀ mí lọ́rùn àti mu. Bí mi ti máa jẹun ní ìyàwó mi mọ́. Ẹ dákun, ẹ ṣàánú mi, ẹ dákun.
Ṣé ẹ wípé ẹ bá rí àmàlà àti tọ́fẹ́lẹ́ àti omi àbí ẹ rí?
Kárólé ọ sọnù, wọn sọnù lóòótọ́. Wo mi, ẹ ó ẹ rí àmàlà, ẹ lè ran àgbẹ̀, àmọ́ ẹ lè romi mu sí i.
Ẹ wò, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ má ṣe bẹ́ẹ̀, ẹ dákun.
Ẹ má ṣe báwọn, ẹ má ṣe báwọn, ẹ dákun.
Ẹ wò, ṣe bẹ́ẹ̀ yẹn àgbà náà lẹ́bọ̀. Ẹni bẹ́ẹ̀ yẹn bá ti kí ni kú lé onítọ̀hún èèpàdánù ẹ̀ káàbọ̀, omi là fi ṣàlejò náà.
Bẹ́ẹ̀ni, ẹ dákun.
Ẹ dákun, omi là kọ́kọ́ jẹ́ ǹdá yóò ságbẹ̀dúnú, ẹ dákun.
Ẹ wo ìlú tá a wà yìí, àwa gan òrómi mu, kò sọmi nínú ìlú yìí. Omi òjò ọdún kọ̀ọ̀kan là máa pọnpá mọ́. Ẹ bá àwa gan ọ̀wẹ̀. Ẹ wo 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 balẹ̀ wa, wọn kà pupa ìdárayá pupa kejì pé wọn wẹ̀. Ẹ wẹ̀ mí sẹ́ra mi bó ṣe dúdú. Ẹ jẹun o, àmọ́ omi nínú ìlú yìí kò sómi.
Ẹ dákun, ẹ dákun, àmọ́ mi. Ọ̀gbẹ́gbẹ́ mi, ẹ dákun, àmọ́ mi.
Ẹ dákun.
Ọ̀tún ní sùúrù,
Kára ó le, kára ó le. Ẹ má jẹ́ aṣọ wọ́n tí bá ń dùn àkàṣe báyìí lábẹ́ aṣọ. Ẹ jẹ́ kó yan pẹ̀lú tẹ́ ẹ wà yìí kò sómi ni. Ẹ jẹ́ mu àní ò sómi nínú ìlú yìí.
ní sùúrù. Òkun kì í hó ruru káwà ruru. Áwò ṣé bẹ́ẹ̀ mi ń bálẹ̀ àbí wọ́n ń bálẹ̀ ni? Ẹ káàbọ̀ oje. Ẹ̀yin lóòótọ́ omi wọn wà ń lu yìí díẹ̀ ṣẹ́gbọ́, ṣùgbọ́n kò ní tán gbà osùn ká má rí fi pọmọ lára ṣẹ́gbọ́. Bó bá jẹ́ lórí ọ̀rọ̀ oúnjẹun, ẹ jẹun, ẹ sì mumi. Ṣé ọba tán àbí?
Ẹ wò, sẹ́rí tí ebi bá ti kúrò lára àbùsẹ̀ ti bùsẹ̀ nu.
Àbálẹ̀ mi tún kù.
Kí ló tún kù?
Bá a bá jẹun tá a mu, ẹ tún bá wa pèsè àyè tá a sùn. Ẹ wò bàbá, àyè tó tẹ́jú dáadáa ni o. Baálé mi, wọ́n fẹ́ràn bàbá sùn kọ́ mọ́ ọ̀rọ̀ rí, wọ́n ò rọ̀ rí.
Bẹ́ẹ̀ ni, báyìí bá gbà mí dáadáa tí n bá tó rí nǹkan fi rọṣẹ̀, èmi á máa ta káàkà sùn ni.
Ẹ̀yin ọ̀rẹ́ ọ̀tún Kí ni?
Ẹ dúró. Wọ́n ti wọ́n sùn.
Ṣé wọ́n ń bálẹ̀ ni àbẹ́ mi?
Wọ́n ti mú mi.
Ẹ wá gbọ́ o, bá a bá ń rè jágbọ̀n, tá a bá ti dé jágún, àdélé tán nù. Ẹ ti débi tẹ́ mọ̀ gbé nù. Ibi tẹ́ sùn ń fún yín, ẹ wá jẹun, ẹ tún mọ́mí. Ẹ ọ̀tún, bí wọ́n ṣe jẹun, bí wọ́n ṣe mọmi, gbogbo àlàáfíà ibi gbogbo nǹkan tí ó fi tọ́jú wọn sọ gbọ́.
Ẹ ṣeun o,
Kárólé.
Ẹ mọ̀ sí ìwé èèyàn rí.
ẹ ṣeun bàbá, ẹ pẹ́ fún wa.
Kárólé, ẹ fẹ́ mú oúnjẹ wá ni.
Èèyàn ní yín ẹ̀ ní tójú ilẹ̀ mọ́lẹ̀.
Ẹ ṣé o, ẹ ṣé o bàbá.
Sọ dá yẹn mọ̀, èèyàn ni ọmọ èèyàn.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ yẹn dáadáa.
Ẹ̀yin náà dá yẹn mọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti jẹun, omi lè rí mu. Sẹ́ẹ̀rí èmi ò ní tàn yín. Ẹ sáré polóyè ni mí, ilẹ̀kẹ̀tẹ̀ ìwé tọrùn mi kẹsẹ̀ ti di. Ẹ sáré polóyè ni mí, àbẹ́ẹ̀rí. Mi ò gbọ́dọ̀ máa parọ́ fún yín, èmi náà nírú yín. Kò sí pé kò sí bó ṣe rí ló ṣe rí yìí o, òun dáa jù báyìí lọ, mi ò bú yín o. Ṣùgbọ́n ẹ jẹun, ẹ jẹ àmàlà, ẹ jẹ ẹ̀ràngbẹ́. Ṣùgbọ́n omi ẹ̀ lè rí mu sẹ́ẹ̀. Ìlú tá a wà yìí, àwágùn òró mímú. Omi òjò ọdún kọ̀ọ̀kan là á pọn pamọ́. Láwa máa mu díẹ̀ díẹ̀, á bójú, àìwẹ̀ àásánpásansẹ̀ lásán ni. Bí káró lè ṣe lọ́hùn, àmàlà lẹ́rìí lè rómi o.
Ọ̀yá mi, àwọn aráàlú yìí mọ̀ sí èèyàn.
Ah, baálé mi, wọ́n ṣèyàn.
Síbìlù tí wọ́n ní kò sómi rè.
Ah, omi ni.
Àbómi kọ́ la bùtá ìsanwó yìí ni.
Ah, omi ni o, ẹ̀fọ́ ọkọ mi. Omi ni o. Ah, ebi náà ń pa mí. Ah, ah, ọkọ mi.
Ọmọ yìí ìlú tá àti dé tán fúró oúnjẹ báyìí lọ́yàn.
Ah, ó pọ̀.
Èèyàn wá gbọ́dọ̀ má jẹun kọjá àyè ní àyè.
Ah, ń jẹun.
Àbí kéèyàn ó jẹ́ gidi.
Ah, ọkọ mi. Àwọn aráàlú yìí mọ̀ sẹ́yìn gan.
Sọ́ọ́rí bàbá ń bá rí tó yẹ kéèyàn ṣe fún wọn lù yìí.
Ẹ
Àfi kéèyàn dá wọn lọ́lá.
á ṣe é fún wọn. Ah,
Wọ́n sì oore tí wọ́n ní gbàgbé fún wọn lù yìí.
ẹ̀kọ́ náà kó rẹpẹtẹ yìí.
Ẹ̀yìn nígbà tí ẹ̀ kọ́kọ́ délùú ọ̀kàn lè fàjírọ̀ mi, wọn à fóúnjẹ lọ́ á.
Ọ̀rẹ́ ran. Wọn ò fún wa lómi. Kódà ìlú Ayédáadé igbá tó ti fọ́ ni wọ́n rè fi bomi wá.
Kúrà àbọ̀ rẹ̀ kàn.
Adífálà yóò yẹ ọ́, ojú ò ní tì ọ́, àwọn alálẹ̀ ilẹ̀ yóò tì ọ́ lẹ́yìn.
Àṣẹ bàbá, àṣẹ o.
Àṣẹ.
Ká wí bẹ́ẹ̀ kó ṣe bẹ́ẹ̀, ṣe bóun ní iyì ọmọlúwàbí. Ohun tí Fáwí lọ́jọ́ kìíní àná ọmọ tí wá sí mọ̀ṣẹ́.
Ifá ò ṣeun o, ọ̀pẹ̀lẹ̀ ò ṣe kí àfi bó ní kiri ọ̀bá gbọ́fà bí Ifá ṣe wí gan ní Ifá ṣeun.
Bẹ́ẹ̀ ni lánàá òde yìí la gba àwọn àlejò ńlá yìí nílùú Lásánì. Ẹni tó wá ṣe mí kàyéfì ni wípé ó ti sọ tẹ́lẹ̀ wípé ọ̀nà àràbàrà wọn ò bá wọlé, adẹ́tẹ̀ ni wọ́n, àwọn méjì sí ni. Àwọn olóyè mi tiẹ̀ kọ́kọ́ ń wò wípé àwọn eléèrí kí wọ́n wá ṣe láàrin ìlú wa, ṣùgbọ́n gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àsọtẹ́lẹ̀ àti àgbọ́tẹ́lẹ̀, mo fi ọgbọ́n mo fi kó wọn mọ́ra àti wá tọ́jú wọn, àti fún wọn jíjẹ, àti fún wọn mímu. Tó wá ń fún mi kàyéfì ní ìsìn ni wípé ńgbà fẹ́ fún wọn bùgbé tí wọ́n mọ̀ gbé, ńṣe wọ́n yan bọ̀. Bá a bá fún wọn lápá ọ̀tún, ẹ wọn láwọn ò fẹ́. Bá a fún wọn lápá òsì, wọn láwọn ò gbà. Mo wá ń wò níwò wípé ṣé kìí ṣe pé àwọn kinní ìfẹ́ fọgbọ́n gbàlú ìmọ̀ ń lọ́wọ́. Àwọn bá fi wípé bí Sòbí Àyọ́ bá dégbò Olúkànbílà ké sí ẹ mọ́ fi pè ọ́ nù.
Gbígbà lóbó baálẹ̀ ntí fáwì ńlá sí ẹni wọ́n wá wọn jáde tẹ Ifá sọ pé ọ̀nà àrà ni wọ́n gbà wá. Ìwà àrà ọ̀tọ̀ náà ni wọ́n mọ̀ wù baálẹ̀ wọ́n fẹ́ mọ̀ wùwà láti mọ̀ wù pé bọ́yá ẹ bínú torí bẹ́ẹ̀ báyìí lè bínú kí wọ́n lè bá àṣìwà wù kọ́rọ̀ fá ọ lè di tí ò ní í ṣe sùúrù lẹ́ẹ̀tún mú sí o. Bẹ́ẹ̀ ni torí bí wájú bá bàjẹ́ ìpàkọ́ ò ní yìí mọ́ ẹ̀yin la ṣáájú lẹ̀ yìí gbogbo bí wọ́n bá ṣe ń yan bọ ẹ̀yin ẹ̀ máa tẹ̀lé ní tí wọ́n bá sọ. Mo mọ̀ pé ifá tí ń tìyàn tí wọ́n fi ń yan bọ náà ni wọ́n máa fẹ́yìn náà ní sùúrù tẹ́ ìkápá gidi wọn bó ṣe rí nu o.
Ṣeun láì ní ìsìn ẹ̀yìn tó bá wọn bá ti fẹ́ dáàmú fún wa àbí.
Bẹ́ẹ̀ ni mo mọ̀ wípé Ọ̀rúnmìlà tó taari wọn sílùú yìí yọ̀rọ̀ wọn lọ́kàn.
Ọkàn mi balẹ̀.
Ẹ kú àlejò.
O ṣeun.
Ẹ fún ọkọ mi.
Ẹ̀ka àyà mi o.
Ká má purọ́. Ṣé o ò rí wípé àwọn aráàlú Ìlàsà yìí wọ́n ṣèyàn?
Èèyàn gbọ́dọ̀ máa ròyìn wọn, béèyàn bá ròyìn wọn látòní dọ̀la ẹnu ò ní kúrò lórí ìròyìn wọn. Yìnyínyìnyín kẹ́ni ó lè ṣe mí, ẹjẹ́ á dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú ṣe béèyàn ní òwú bí àwa yìí.
Wọ́n ṣèyàn o. Kódà inú mi le bámbám ni. Ẹnu mi ṣí fọ́rọ̀. Wọ́n gbìyànjú.
Ó ká mọ́ tàn ra wa. Ṣé bóun la wà lóòótọ́ táfẹ́fẹ́ tó dáa ń fẹ́ sí wa lára yìí?
Bí o.
Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ẹni tó rí ni tó mọ́ni lójú ṣe béèyàn ní òwú bí tá a wà.
Bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ kú gbádùn.
Ẹ ǹlẹ́ o.
Ẹ kú gbádùn.
Ẹ ǹlẹ́ o.
Ẹ mọ̀ kúrin.
Aró ò lè bí.
Ẹ àmọ̀ dúpẹ́.
Sára lè dáadáa.
A dúpẹ́ o.
Sáwọn kankan àwọn ò yọ yín lẹ́nu.
Àpọ́nrín.
Táwọn bá ń yọ yín lẹ́nu ẹ̀ṣọ́ fáwa. Àwa mọ̀ gbèsè tá a gbé.
Kò tiẹ̀ sẹ́ni tó dà wá láàmú.
Arábìnrin, ó pé èèyàn rẹ ni wá.
Ẹ ṣèyàn pọ̀ o. Èèyàn ń bẹ lára yín. Kódà gbogbo oore tẹ́ ẹ ṣe fún wa lẹ́ẹ̀kẹsàn-án ẹ̀.
Ẹ sórí ilé ayé tá a wà yìí, ẹni rere kan ò sí. Adániwáyé nìkan ló mèèyàn rè. Ó wá pa á láṣẹ fún gbogbo ènìyàn tó dá tí ń bẹ lórí ilẹ̀ ayé, tó kàtàrí sí sánmọ̀, tó wá mú apẹ́tẹ́ ẹsẹ̀ méjèèjì tó fi tẹ̀lẹ̀ pé rere ni ká wá ṣe nílé ayé. Àmọ́ dé ó wá ṣe ni láàánú pé àmọ́ orí sọ̀rí àwọn ènìyàn míì tó kọ̀yìn sóore ní ṣíṣe. Àmọ́ ní tìlú tiwa ní Làṣà yìí, n tó dá wa lójú àtẹ̀kọ́ tá a fi kọ́ tèwe tàgbà oyún inú àtàṣe ẹ̀dì ni wípé ká ṣe rere.
Bẹ́ẹ̀ni.
Nítorí àṣẹ adániwáyé ni.
Bẹ́ẹ̀ni o.
Adániwáyé lè yan re o. Àmọ́ èèyàn re ò wọ́pọ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀ arábìnrin. Àmọ́ bá ti yàn án lù wá nù, oore là mọ́ ń ṣe.
Mo rí ẹ ń ṣoore pọ̀, ẹ sì jèrè oore tẹ́ ẹ ṣe.
Àṣẹ.
Ẹ wá bá ń wí fún baálé ọkọ ìlú. Torí wọ́n ní bá a bá ṣe ni lóore, ọpẹ́ là dá.
Ọpẹ́ làdún. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ẹ bá ń wí fún baálé ọkọ ìlú. Oore tó ń ṣe fún wa, bó bá dijọ́ mẹ́sàn-án òní, àwa náà ó fẹ̀mí ìmoore hàn. Á san yín lẹ́san.
Ẹ dákun, bí n bá gbọ́ yín yé dáadáa, ẹ ń lérí eré tá a ṣe fún yín, ẹ fẹ́ ṣẹ̀san. Ṣé baálẹ̀ lẹ fẹ́ ṣe é fún ni àbí gbogbo àwọn àlú?
Yóò dáa fún yín.
Àṣẹ o.
Àwọn àgbà bọ̀, wọ́n ní bí ilé bá kan ilé, bí ọ̀dẹ̀dẹ̀ bá kan ọ̀dẹ̀dẹ̀, bí a kò bá fẹ́ni níbẹ̀ a kì í tó abẹ́rẹ́. Ẹni téèyàn bá fẹ́ ni máa ga ju erin lọ níwájú ẹni. Lópin pé ẹ fẹ́ wa, àwa náà fẹ́ yín, àtijọ́ ga jìnrìn lọ níwájú ara wa nu. Gbogbo wa la sì mọ̀ pé lówe lówe lèèyàn máa lùlù àgídìgbò ọlọ́gbọ́n ni kò jó. Bí sẹ́lẹ̀rú bá wá sẹ́yọ, táyé bá wá ń ṣe àpérò, ta ni ò mọ̀ pé tólókun bá dé kò sẹ́ni tí ò ní kéré olókun.
Bẹ́ẹ̀ni.
Oríire olókun ni ó bẹ́ẹ̀ nìkankan yín tínú yín ó dùn, kódà yóò sọlẹ̀ lọ́dẹ̀dẹ̀ nìkankan yín, èmi mo sọ bẹ́ẹ̀.
Àṣẹ o.
Bẹ́ẹ̀mi àti ìyàwó mi ti jọ sọ ló ṣe sọ fún yín o. Pẹ̀lú ògo Ọlọ́run kó tó dijọ́ mẹ́sàn-án òní, oníkálukú yín ẹ rí nǹkan dùnnú.
Ẹ ṣeun. Ẹ dákun bàbá ọkọ mi, jíjẹ ńkọ́?
Oúnjẹ béèyàn báyìí jẹ tilẹ̀ tán, ìbéèrè mi ẹja kọ́kọ́ jẹ tilẹ̀ tán ná.
Èmi kẹ̀wọ́ pé ọjọ́ ń ti rọ̀ tó yẹ pé ìyẹn lẹ bá fẹ́ kágun kọ́ fẹ́ lẹ́kọ́ lẹ́bẹ̀ẹ́ dáadáa tó bẹ̀ sápá kábàá yín fi kọ́. Bàbá sì rí gẹ́ngẹ́ roro díẹ̀ ká fi sí èyí ni àparò.
Wọ́n bá ti gbé wá nù jẹ.
Ìyàn náà dá inú ikọ̀ mo jẹ́.
Àmọ́ ẹ dákun, ẹ jẹ́ kó mi talẹ́ yóò pọ̀ dáadáa.
Omi
Ẹ
Bẹ́ẹ̀ni,
kọ́pọ̀ dáadáa.
kó pọ̀ dáadáa.
bẹ́ẹ̀ni.
Ẹ mọ̀ mi, ìyẹn a sì máa gbomi.
Á mú mi.
Lúkòsì wọ́n làwọn mọ̀ mi.
Ọ wàá mú omi aha kan wá lọ́dọ̀ ẹ̀, èmi ò mú ìlàjì aha mú èèkàn. Á wàá máa wo ojúlé kọ̀ọ̀kan, á máa san ní ẹ̀sán tẹ́lẹ̀ ẹ̀sán tẹ́lẹ̀ tí èdò dídí torí wọ́n láwọn ò mọ mi ọ̀sàgbọ́.
Omi kó pọ̀.
Bẹ́ẹ̀ni.
Ẹ bó o wà ní ẹ̀yìn ògùrọ̀ ńkọ́?
Ẹ ti mọ̀ pé mi èyí gbúrò gbúrò.
Bẹ́ẹ̀ni.
Jẹ́ ń wẹnu àdá láàfin gbàdá lọ́wọ́ àgbẹ̀. Kó má bàa di gbogbo gbà ni mò ń béèrè ògùrọ̀ ni. Bí n bá rí yún inú mi ó dùn.
Ọkọ mi á máa fẹ́ràn ẹ̀.
Ògùrọ̀ kò
Yóò dáa fún yín.
Ẹ̀fún fẹ́ràn ẹ̀, ó fẹ́ràn ògùrọ̀ pọ̀.
Ẹ wo, ẹ jẹ́ ká yà mí ó sì yín.
Ipò àgbàlá bá gbà, ẹ jókòó, ẹ máa ṣe fàájì.
Ṣé kìí ṣe pé ń bínú?
Àbínú àyífàgbà lẹ̀ sí àgbà.
Ẹ ṣeun. Ẹ ṣeun.
Ẹ gúnlẹ̀ ayọ̀ o.
Ẹ ṣeun o.
Ọmọdé akéwì náà máa sọ oore. Kí lẹ wá ṣe fáwọn kìnìún tí wọ́n ní jọ́ mẹ́sàn-án òní àwọn ìyàwó rẹ̀?
Mọ ohun tó ṣe náà tó bá dijọ́ mẹ́sàn-án náà àmàlà tán ó dáa.
Ara rẹ̀ náà ni kí wọ́n dà. Ní tó ṣẹlẹ̀ ní pé sọ pé àwọn ìròyìn táwọn rò ní pé àwọn kan mọ́ ń ta wọn nù, àwa sì gbà wọ́n, ọkàn kan náà làwọn náà fi gbà wọ́n.
Ọkàn kan ní.
Sọ pé kíní yẹn ṣe ohun tí wọ́n fi gbà nílùú, ṣùgbọ́n torí pé à ń kọ́ ọmọ lùbọ́.
Kódà àwọn ọ̀tẹ̀ gbọ́dọ̀ dákẹ́ síbi wọn wà yẹn inú àdúrà àmọ́ ó wá kù kan. Aha mẹ́ta lomi tí ń bẹ ń gbàgùdù fún mi. Owó à ń sọ ní ìṣe pé ń tún fa aha kan lẹ̀. Sáhà méjì tó kù tèmi àtàwọn ọmọ ọmọ àtàwọn òwòfà tí ń bẹ láàfin mi.
Lúkòsì lúkòsì ó sì mọ́ ronú bíwú bí ẹ̀fọn. Nígbà mo ní ọmọ àkànwá nù mí tí mi lọ́dọ̀ rẹ̀, ọjọ́ mẹ́sàn-án wọ́n dání sí wọn làwọn ò ṣe wá lóore, oore tí wọ́n làwọn ò ṣe wá ọmọ bọ́dẹ̀dẹ̀ rẹ ni ó ti bẹ̀rẹ̀. Ọjọ́ máa ṣoore, gbogbo nǹkan náà kọ́dẹ̀ yẹ mọ̀ wá kẹ́nẹ́ mọ̀, ọjọ́ máa ṣoore kí wọ́n ṣàṣe nǹkan dáadáa.
Ẹ lọ́mọ wa kó wá bu aha kan náà.
Ọ̀rẹ́ mo ti gbọ́.
Ẹ̀fú àwọn ará bíi ṣe èèyàn.
Ayé nù jẹ́jú yà lọ.
A sì ṣe wọn lóore. A ṣe wọn lóore.
Ó dáa.
Wọ́n ṣe èèyàn. Wọ́n ṣe èèyàn.
Ẹ̀yin olóyè, ẹ láwọn àlejò ńlá tá a gbà sílùú ló rán yín sí mi.
Ọ̀rọ̀
Kí wọ́n tún fẹ́ a gbà wọ́n sílùú, a fún wọn níbùgbé ayọ̀, oúnjẹ tó dáa wọ́n máa ń jẹ, bí ò ṣe sómi tó ń lù ú bẹ́ẹ̀ la máa ń fún wọn lómi lóòrèkóòrè. Kí wọ́n tún wá rí lọ́bẹ̀ tí wọ́n ìwà ro ọwọ́.
Àròbalẹ̀, ṣe rí àwọn àlejò yìí ní òòjọ́ tòní ńgbà pé adébẹ̀ ká lọ ṣe wọ́n pẹ̀lẹ́, ńgbà yọjú sí wọn ọ̀rọ̀ wọn bí àrà bí àrà ni, àfi bíi talágẹmọ. Lóòjọ́ tòní àní wọ́n tún fi ń dá wa lójú pé àwọn ò dán bẹbẹ wò fún wa. Wọ́n ní á kí yín o, ká ṣe yín pẹ̀lẹ́. Wọ́n ní kódà wọ́n nílùú yìí ó mọ̀ lé sí ni. Wọ́n ní táwọn ti ń kó ní àjò àwọn bọ̀, wọ́n náwọn òwò ìlú kan tó tẹ́wọ́ gba àwọn báyẹn rí.
Bẹ́ẹ̀ni, ẹni bàbá olóyè.
Wọ́n ní àtọwọ́ àtẹsẹ̀ ńlá fi gbà wọn. Wọ́n wá ṣàdúrà.
Ńlẹ́kọ́.
Wọ́n nílùú yìí ó túbà yóò túṣẹ́ o.
Àjẹ́.
Wọ́n ní ọdọọdún báyìí ní sápò wọ́n mọ̀ rúwé. Wọ́n náà mọ̀ dàgbà sí ni. Wọ́n náà ní pẹ̀dín o. Tọkọ òun ò jọ mí lójú o, àmọ́ ìyàwó òun a mọ̀ sọ̀rọ̀ bíi tó sọ̀kalẹ̀ látọ̀run wá. Baálẹ̀, ọ̀rọ̀ pọ̀ ẹnu mi ò gbà, ìyálóde ló lè rò.
Káró lè bàbá.
Yálóde.
Wọ́n ní yìnyín ní kẹ́nu tèmí ní o. Sẹ́rí àwọn táwọn tẹ̀yìn sí lóore yìí, àwọn mọ̀ ọ́ lóore o. Kódà wọ́n dúpẹ́ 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 dúpẹ́. Ọ̀rọ̀ wọn dàbí ọ̀rọ̀ ajá tí ọ̀gbàgbé olóore ni o. Nígbà tí wọ́n dúpẹ́ tí wọ́n tún sọ̀rọ̀ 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 tí wọ́n ò tún mọ ohun tí wọ́n sọ mọ́. Àrò olóyè, àwọn ní àwọn jọ yín lójú kó tó tọ́jọ́ mẹ́sàn-án yìí.
Wọ́n jọ mí lójú kó tó tọ́jọ́ mẹ́sàn-án òní.
Àwọn ò jẹ nǹkan kàǹkà tẹ́nì kankan ò tí ì ṣeré náà lù yìí, àwọn ò jẹ́ fún yín. Níbi táwọn ò tún ṣe é dé gan pàápàá wípé gbogbo èèyàn máa gbọ́ wọn mọ̀ pé ẹ ṣé nínú ìlú wa yìí náà ní nǹkan báyìí tẹ́lẹ̀. Nígbà táwọn sọ̀rọ̀ títí táwọn ò tún mọ nǹkan táwọn ò sọ mọ́, làwọn bá tún ní ṣe rí baálẹ̀ yín o, wípé ńgbà táwọn bẹ pé àwọn fi náà lu wa yìí ni pé ẹ dádé.
Àṣẹ o, orí mi gbà o, àyà mi gbà á, yọ̀rí bẹ́ẹ̀ o, àyílálẹ̀ ilẹ̀ yìí ẹjọ́ rí bẹ́ẹ̀ o. Nǹkan àrà, nǹkan ìyanu, nǹkan àmì tẹ́nìkan ò ṣerú ìlú yìí wọ́n á ṣe fún wa títí ọjọ́ mẹ́sàn-án.
Àwọn làwọn ò ṣe é.
Ẹ ǹlẹ́ ni o, ẹ ǹlẹ́ lè yó.
Tánú o. Ẹ ǹlẹ́ o.
Ẹ rọra o.
N ò rójú yìí rí o.
Baálé yín ńkọ́?
Wọ́n rè ṣègà.
Arífá ńlá jogún ló kọ mi. Olóyè pàtàkì ni mo sì jẹ́ nínú ìlú yìí.
Ẹ ṣeun, àrífà ńlá jogún.
Mo ní wá ṣàbẹ̀wò sí ni pé ṣé atẹ́gùn lu wa ọba ńlá mu.
Ó bá a láàmú, gbogbo ẹ̀ ló dáa.
Gbogbo ń tẹ́ ẹ bá fẹ́ ni ẹ máa béèrè lọ baálẹ̀, baálẹ̀ ó ṣe fún yín. Gbogbo tí ọba tí ì ṣe fún yín tó wù yín lódò òkun yín, ẹ béèrè lọ baálẹ̀, ó dá mi lójú pé baálẹ̀ ó ṣe fún yín. Ẹ ti gbọ́.
Ẹ ṣeun.
Bí baálé yín bá dé, ẹ pé arífá ńlá jogún béèrè yín o.
Àdúpẹ́. Ẹ wá dúró kí n ṣe yín lálejò.
Irọ́ irọ́.
Ẹ ṣeun o, ẹ ṣeun o, ẹ jẹ́ ń pẹ́sẹ̀ yín. Ẹ ṣeun o. Ẹ fú ó wá ṣe kí á má béèrè wà àbí bó wà ní. Ifá ńlá jogún, ẹ ṣeun o.
Yọ yẹ yín.
Àṣẹ.
Ojú ò ní tì yín.
Àṣẹ o.
Agara ò ní dá yín.
Àṣẹ o.
Wọ́n ní àìjẹun kájẹgbá, àìjóòrè kájè pé díẹ̀, òòṣà ńlá ò ní jẹ̀gbín tán kó tún wá jẹ̀kara wọn, ayé ò ní fẹ́ gba fún yín lóúnjẹ.
Àṣẹ.
Ìlú yìí ò sì ní tú mọ́ wa lórí.
Àṣẹ.
Lórí ọ̀rọ̀ àwọn àlejò ńlá tá a gbà, lórí ọ̀rọ̀ wọn mo torí rẹ̀ pè yín o. Wọ́n ní àìfinipéni, àìfèèyàn-pèèyàn, ṣe bóun ní mara oko sán bàǹtẹ́ wọ̀lú. Ẹ tiẹ̀ wá gbọ́n náà, bára oko bá tiẹ̀ fẹ́ wá sán bàǹtẹ́ wọ̀lú, ṣé bí ìlú tiwa ìwá ni? Ìlú tó kún fún ẹ̀yin ọlọ́gbọ́n, ìlú tó kún fún ẹ̀yin olóye. Ṣé ẹ rántí pé ńgbà àgbà àwọn àlejò ìsìlú lọ́jọ́ kìíní àná, àmà tọwọ́ bọ̀ wọ́n lẹ́nu, ẹnu ara wọn máa ń wọ́n fi jẹ́jẹ́ wípé tá a bá rí nǹkan bí ọjọ́ 9 á rí nǹkan ìyanu láàrin ìlú wa. Ẹ wá wò ó, ọjọ́ 9 ọ̀hún lọ pé báyìí o, àmà rí nǹkan ìyanu kankan. Ìdí rẹ̀ mo ṣe pè yín o, torí bí sòbí àyọ́ bá dégbò Olúkànbílà ké sí.
Ẹ ṣe kárò lè. Ẹ pẹ̀lú àtẹ. Ṣe rí ojú tèmi fi wò ó lẹ́nu náà fi wò ó. Torí mo sun kan fẹ́ẹ́rẹ́fẹ́ lóru mọ́júmọ́, wọn ò lálà kankan, wọn ò rápẹrẹ. Wọ́n wá rò pé tí n bá rò tó bá ṣe sàkún díẹ̀ kí wọ́n á gbalé olóyè òsì lọ. Torí àwọn ṣe fọ̀rọ̀ lọ ẹ ráwọn ìyá yìí tiwọn ọ̀rọ̀ ẹ lè fi nǹkan kan lọ̀ wọ́n lọ́rọ̀ lè kó yé wọn. Bí a ṣe wà ìbí mi adẹ́gùn ìnáwó wọ́n ti dákẹ́ sí bí ẹni tí ó mèsì ọ̀rọ̀.
Sàn láàrin ajẹnimú ní pẹ̀kọ̀rọ̀, bọ́ọ̀bà sọ̀rọ̀ ni ó sọ̀rọ̀, èwo làtàmọ́ mọ́tàmọ́.
Ọ̀tún ẹ wá ní sùúrù, sùúrù ní gbogbo nǹkan. Àrò olóyè.
Mọ̀ ń gbọ́ jàre.
Baálé ọkọ ìlú àgbà ó pẹ́ o.
Ẹ yọ.
Ńgbà apá jó fóyìnbó òjò táìsì tí ìpa bàtà tá a wá ní òpadàn rẹ̀ pé ń bá ní sùúrù kó dára tí ó bá dáná. Baálẹ̀ ẹ bá jẹ́lẹ̀ òjò òní oṣù, bílẹ̀ bá wá ṣú tán rí nǹkan kan ṣe, ń bá wa la nílùú, àwa náà mọ bá ti wá pè wọ́n kán kẹ́rù wọn kó nínú ìlú wa. Àmọ́ tí lè bá tí ìṣú tá a bá ń dara wa láàmú bí ìgbà pa nira wa lára ni. Ẹ ní sùúrù kó dìrọ̀lẹ́.
Ẹ àárọ̀ olóyè ẹ lókòsí ìwọ moríkí elédò ò nípa làákàyè ẹ. Àárọ̀ olóyè, ọ̀rọ̀ pàtàkì nílòkè sísọ náà lèmi ò sì kán lẹ́yìn. Ìmọ̀ràn tèmi sí yín ni pé ẹ má jẹ́ ká fi wàdùwàdù mú dàlérí ìkọ́ o. Ó ṣeé ṣe kọ́ lọ bọ́ọ̀lẹ̀ kọ́ bá yẹn lábẹ́dùn. Èmi ò sì ní gbà kẹ́kẹ́ pẹ̀lú ọ̀bọ jáhùrà o. Sẹ́rí tí àpòlùkù ọdún èèyàn bá ti dojú délẹ̀, ọ̀rọ̀ kọ́rọ̀ ní ọmọ sọ lẹ́nu.
Iṣẹ́ oko pé, iṣẹ́ oko pé, ẹlẹ́dàá mi kò sì mí lọ iṣẹ́. Àjọkẹ́, èmi ń lọ oko.
Baálé mi, oko ti yá nù.
Ó ti yá, ń bọ́ lọ́wọ́ tí ń bọ̀.
Mo rèé wogi tí mo kó sẹ́kù lè ní.
Bísí ọ̀bà pẹ́ ní ẹ̀ríkẹ́ pẹ́sẹ̀ wá wò ó, má wàá jẹ́ ó pẹ́ kó tó wá bá mi o. Ní tó bá fẹ́ ṣe ṣe lásìkò kó rè wá bá mi lóko. Ìṣẹ́pọ̀ ńlẹ̀ tá a ṣe o, bó ti jẹ́nu.
Baálé mi, wọn ò ní pẹ́, wọn ò ní pẹ́ wá bá yín. Àmọ́ mo fẹ́ pàkíyèsí yín sọ̀rọ̀ kan kẹ́ tó lọ.
Ṣáà
Torí ó ṣeé ṣe ká ẹ mọ́ ti gbọ́. Ẹ wo, baálẹ̀ ni o, ló bá gbàlejò àwọn adẹ́tẹ̀ sáàrin ìlú. Mébínú gbọ́ la adẹ́tẹ̀ gbé, ó ṣe wájà àárín ìlú ni wọ́n gbàlejò wọn sí. Sádẹ́tẹ̀ mọ́ báyàn gbé ni.
Dákun Àjọkẹ́, èmi gan lọ́jà lé nǹka lótìtọ́ àti lódodo, kò sẹ́ni tí ó mọ̀ pé inú igbó la dẹ́tẹ̀ gbé. Dákun, bí ká baálẹ̀ bá wá gba àwọn àlejò tó gba dẹ́tẹ̀ tó gbà sínú ààfin rẹ̀, èmi gan ló kàn wọ́n. Ṣé ọ̀dẹ̀ wa ní ìní àwọn adẹ́tẹ̀ wa? Ntọ́ bá kàn ní ọ̀rọ̀ òun, Àjọkẹ́, ntọ́ bá kàn ní ọ̀rọ̀ òun, lílọ ni mò ń lọ yìí. Bí ọba ti ṣe ntọ́ fẹ́ ṣe tó fọṣọ tán, wàá bá ń lóko, má tó sọ fẹ́ nìkankan mọ́ bó ti jẹ́ nù. Ọ gbọ́dọ̀ bá nìkankan wí mọ́ o.
Wọn ò fẹ́ wàhálà o.
Ó dàbọ̀ baálé mi.
Nígbà tó jò ń rọ̀ tí ètí ìdá tẹ wá sọ pé kò tó tà ní. Ṣé èbí ni ọjọ́ kẹsàn-án pé ẹ lè sí tí ìṣú bílẹ̀ bá sún ní ìsíta àbá wá rí àrà kẹ̀kẹ́ látọwọ́ wọn. Àwa ní ọ̀pá wo dàtà wo ṣe ni ní tó bá wù wá la lè fi wọ́n ṣe, a lè fi wọ́n jó oògùn. Òdodo ọ̀rọ̀ ni. Kí wọ́n tún rùn yà.
Àrùbálẹ̀ o, àrùbálẹ̀ o, àrùbálẹ̀ o, àrùbálẹ̀ o.
Agboola. Ǹlẹ́.
Mo kẹ́yìn olóyè o.
Ó jẹ́.
Agbo.
Mo kí yín o olóyè, ẹ̀yin náà wà ní.
Amọ̀rí ọ̀.
Nǹkan kan mo wá fi tó yín létí lóòrọ̀ ní tí mò ń lọ ọ̀nà oko wájú ni máa ń lọ gbígbójú òkè tí wọ́n gbójú òkè ni bá ń wo omi lọ́ba tẹ́rẹ̀ẹ́rẹ́ lọ́lọ́ omi odò nílùú wa yìí irọ́ ni.
Omi.
Olúwa mi, omi ni.
Agboola, ó sì dán lójú pé oró mi.
Omi ńlá ni, bẹ́ẹ̀ bá ní mú yín débẹ̀ wọ́n mú yín débẹ̀ o, ojú mi báyìí mo rí o.
Omi.
Òjò rọ̀ ni.
Òtún ṣe ń wá dójú mọ̀ yàtọ̀ sómi ni.
Balẹ̀.
Omi. Ṣé omi ló ó dá ọ lójú àbí ọkàn rí yẹ̀pẹ̀?
Olúwa mi, lómi tó jẹ́ pé ó tẹ́rẹ̀ẹ́rẹ́, bẹ́ẹ̀ bá ní mú yín débẹ̀ mo ṣe tán fún mú yín débẹ̀, ojú mi báyìí mo rí o, n ò purọ́ kan rí o.
Ọ̀tín.
Omi lù wá ní ẹgbẹ́ rẹ lẹ̀. Omi.
Bẹ́ẹ̀ ni olúwa mi.
Ṣé ọ̀rẹ́ ọmọ yìí o?
Èmi náà wò bẹ́ẹ̀.
Ṣé ọ̀rẹ́?
Ó ní làákàyè, ó mọ̀nà bíi.
Nítorí lọ́jọ́ omi lúkòsì náà lù yìí.
Omi ni wọ́n bọ, Ọ̀ṣun ni wọ́n bọ, ìyá mi ni wọ́n máa pè. Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè àjù. Omi o, ọ̀tá o, olómi tútù mú abiwó mọ́kànláwẹ̀. Omi o, ọ̀tá o, yẹ̀yẹ́ mẹ́lòdò tí ń ṣàgbọ́ alágbòwéré, alágbòwéré o, alágbòwéré. Àṣé lóòótọ́ ni ohun tí wọ́n wí. Elédùn ọmọ ṣeun, ọba dánimọ̀ nígbàgbé ọmọ ṣe, ẹlẹ́bùrú kẹ ọmọ ṣeun. Àṣebẹ́kúnbẹ́ padà lẹ́kan, ayọ̀ ń bọ̀ lówùúrọ̀. Àṣẹlẹ́dùn ọ̀gbàgbé wa hàn yín, ẹ̀fún ọmọ ṣe, ẹ̀ka ọmọ dúpẹ́. Nígbà tó jẹ́ pé owó wá wò wá ṣùṣùṣùṣù báyìí, tó o ṣe wá lóore, ohun tá à ń lálà ṣe, tá a ṣaláìní fún, tó o fi wá ta wá lọ́rẹ, tó o wò wá, tó o ní àwa lágbálúgbú, alágbálúgbú omi ayọ̀, àwa ló tọ́ sí, àwa lolúwẹ̀rí màgbọ́ òjò tó tọ́ sí abiyamọ, tó o sì tọ́ka sí mi pé èmi ni mo gbọ́dọ̀ máa bọ́ ẹ́, èmi ní mọ̀ wá sí àyín ní gbogbo ìgbà. Èyàn wà kó má lè wọ̀, èyàn sì wà kó má lórísun. Kí wàá lohun ẹbọ, kí lohun ètùtù, kí lè wọ̀? Ẹ̀fún o, ẹ̀kọ́
Ìyá Ọ̀ṣun o, ìyá Ọ̀ṣun o, ìyá Ọ̀ṣun abiyamọ fọ̀já gbọ̀ọ̀rọ̀gbọ̀ọ̀rọ̀,
o, o, mò ń jáyé o.
òkú iṣẹ́ takuntakun, gbogbo akitiyan rẹ̀ la rí. Lótìtọ́ èmi àti ọkọ mi Ẹ̀fú la panupọ̀ láti ṣe oore nínú ìlú Ìlàsà. Wò ó, kì í ṣe ìlú Elédùà wá sí bí kò ṣe ìlú Ayédáadé. Ṣùgbọ́n àìnífẹ̀ẹ́ ara wọn, àìfẹnukò ẹnu, àìfẹ́ gba àlejò mọ́ra, òun ló mú kí a darí sílùú Ìlàsà yìí. Wá gbọ́ o, lásìkò tí a dé odò nínú ìlú yìí, eku ó máa ké bí eku, ẹyẹ ó sì máa ké bí ẹyẹ. Gbogbo nǹkan tí ẹ bá wá fẹ́ tẹ́ ẹ tọ̀ èmi Ẹ̀ká àti Ẹ̀fú ọkọ mi wá, a ó máa ṣe é fún yín. Wá gbọ́ o, ohun tá a bá fún yín tá a yọ̀ǹda òun ni ti yín o. Èyí tá a bá fún yín pé kẹ́ ẹ dá a padà, ẹ gbọ́dọ̀ dá a padà o. Ẹ má dẹ́jà o, ẹ má dẹ́jà o, ẹ má dẹ́jà o.
Ẹ̀ka o, mo wá fẹ́ bèrè ni pé kí ni wọ́n máa fi bọ́ ẹ mo bá ṣetán láti mọ̀ bọ́ ẹ.
Ó káre, òkú iṣẹ́. Ohun tá a máa gbà lọ́wọ́ yín ní gbogbo ìgbàkúùgbà tẹ́ bá fẹ́ bọ̀ wá: oyin, èkuru, ọ̀wọ̀ọ̀wọ̀ tó pọ̀, àádùn, obì, orógbó lẹ́ ò máa fi bọ̀ wá ní ìgbàkúùgbà tí ẹ bá fẹ́ gbọ́ ohùn wa.
Èkuru, ọ̀wọ̀wọ̀, oyin, àtàdùn. Ṣé o, mo dúpẹ́ o. Ẹ wá jọ, ẹ̀yin náà lẹ ní abèrè ọ̀nà kì í ṣìnà. Ohun èèyàn kan ni mò ń gbọ́ yìí, ohun ẹ̀ka tó jẹ́ ìyá abiyamọ obìnrin ni mò ń gbọ́ yìí. Ṣé ẹ̀yin méjèèjì lẹ wà hàn yín ni àtọkọ àtìyàwó àbíyàwó nìkan ni àbọ́kọ?
Èmi ẹ̀ka ni mò ń bẹ ní àyìn, ọkọ mi ẹ̀fú ó ń bẹ lódì kejì mẹ́rin.
Ẹ ṣeun, mo dúpẹ́ o. Bí má sì kú òní àyín báyìí, wọ́n mọ̀ lọ sọ́dọ̀ ọkọ yín náà lọ. Ẹ ṣe. Olúwẹ̀rí màgbọ́njò, abiyamọ lọ́jọ́ gbogbo, abiyamọ lọ́jọ́ ìjà, olómi tútù àbíwọ́n mọ kàlàwẹ̀, omi o, ọ̀ọ́tà o. Ẹ ṣé, mo dúpẹ́ o. Olúwẹ̀rí ẹ ṣé o, ẹ̀ka ẹ ṣé, ẹ̀fún ẹ ṣé. Olúwẹ̀rí o, ẹ̀ka o, omi o, ọ̀ọ́tà o. Baálé ọkọ ìlú, kí ló dé? Mo bóyá ká rán ni sí mi ni kí n sì wá bá yín. Kí ló dé tó wá jẹ́ ìgan lẹ wá?
Yèyé Ọ̀ṣun, bẹ́ẹ̀ là ń bi ni ṣùgbọ́n.
Lára ọmọ yìí, kábíyèsí, mo dẹ̀ bí lẹ́jọ́ sọ náà ẹ̀fẹ́ lò fún nǹkan kan ní kábíyèsí. Ẹ kí ló ṣẹlẹ̀ kábíyèsí? Ìyálóde.
Ikú paná owó ní ìtọ́rọ, ikú pa kìgbà aṣọ òní.
Tábùtábù àmọ́ relé. Ìwọ náà ṣe kíá ṣe kíá ṣe kíá mọ̀ ọ́ lọ.
Ah, omi rè.
Elédùà ṣe.
Elédùwà ń ṣeun fún wọn lu yìí o. Ah, kí ni ká.
Ẹ bó o lọ sọ pé ó ti ń ṣe gan.
Ẹ wò ìyá wa, bẹ́ẹ̀ la bí ni tẹ́lẹ̀tẹ́lẹ̀, aya mi máa ń rìnà kedere ni, àmọ́ ńgbà tó tó sáà kan ó tún di pé kò rìnà díẹ̀díẹ̀ mọ́, àmọ́ báyìí kò tiẹ̀ wá rí nǹkan kan.
Yóò rí.
Ìbélédùà, ìbélédùà, ìbà Olúwẹ̀rí màgbọ́jò, ìbà ọba omi olókun, ìbà ìyá mi, ìbà bàbá, ìbà Olúwẹ̀rí màgbọ́jò, ìbẹ̀ká o, ìbẹ̀ká, ìbẹ̀ká, ìbẹ̀fún, ìbẹ̀fún, ìbẹ̀fún. Oya, gbójú òkè. Oya, ọmọ ọbọ lójú wálé. Ọkẹ̀kan kẹ̀kan. Ojú mi. Bó ní tí ń ṣe?
Ṣé o rí mi?
Ọkọ mi,
Aṣọ wo mo wọ̀ yìí?
aṣọ funfun ni.
Aṣọ funfun ni. Ẹ̀ka ò ṣe, ẹ̀fún ò ṣe, Elédùà ò ṣeun.
Ìyá wa, kí wàá ní ká mú wá báyìí?
Ọ̀fẹ́ mọ̀ ni wọ́n fún mi. Àmọ́ o, bọ́ ọ bá ní ẹ̀bùn gbọdọ̀ ẹ̀ka lọ, kó o rè fún ẹ̀ka àtẹ̀fún lẹ́bùn lódò wọn.
Ìyá wa, wọ́n ní àwọn tó bá bẹ́kún débí wọ́n ó sì bẹ́ẹ̀rìn jáde. Àmọ́ èmi dúpẹ́ lọ́wọ́ Elédùà, mo sì dúpẹ́ lọ́wọ́ òòṣà òkè pé mo bẹ́kún dé àyìn, mo sì bẹ́ẹ̀rìn jáde.
Bẹ́ẹ̀ ni.
Àmọ́ èmi o, Àdìgún, mo lẹ́bùn tí wọ́n fún yín. Yín fún yín lágùntàn bọ̀lọ̀jọ̀.
Kò burú, n ò ní kọ́ ọ.
Ìyá wa, mo lágùntàn bọ̀lọ̀jọ̀ tí wọ́n fún yín.
Èmi ò ń kọ́ ọ. Ẹ rè mú wá, wọ́n gbà á.
Aya mi ǹdẹ́ ńlẹ̀, ǹdẹ́ iléyá.
Ẹ rè mú wá.
Ẹ ṣeun mi, ẹ kú àgbálẹ̀. Ẹni yìnyín kẹ́ni ṣe mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe mọ̀ pé àtiránmọ gángan mi kò ṣẹ̀yìn èékánná. Ẹ̀yin làbá kí ẹ ṣeun, ẹ kú àgbálẹ̀ mi.
Elédùà ni.
Àmọ́ kíní ọ̀hún kújọ́ mẹ́ta báyìí, mo wá wò ó pé ẹni tó bá ṣe ni lóore bàǹtàbàǹtà báyìí náà làátọ̀ lọ. Pàápàá láti lè mọrú ètò tá a ṣe kí lètò kò mọ jáde gan-an.
Elédùà ló ṣeun, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ náà sì ṣeun, ẹ̀fún ṣeun, bẹ́ẹ̀ lẹ̀ka náà sì ṣeun. Àmọ́ ṣéyàwó rẹ̀ ò gbàgbé ìkìlọ̀ ta fún?
Ìkìlọ̀
Ipe ẹni tó di oyún mọ́ ìyàwó rẹ̀ nínú, obìnrin tó di oyún mọ́nú, pé kò gbọ́dọ̀ bá a jà. Wòówò, ikú tí ọ̀pọ̀ obìnrin ń bẹ lọ́rùn rẹ̀ o. Àmọ́ bó bá rè é bá a jà, sọmọ pé wọ́n lòun lọ pa, bó bá di pínpín.
odòdì.
Kí yẹn òun wà lẹ́bẹ̀. Àwa dúpẹ́ àti mọ ọmọ òun, òun náà sì mọ̀ wá láṣẹ Elédùà. Ẹyin tí orókùnjọ́ mẹ́ta lóòótọ́, ṣùgbọ́n ohun bíi márùn-ún lẹ́ẹ̀ tọ́jú lẹ̀. Ẹ tọ́jú omi lákọ̀ọ́kọ́, ẹ̀ẹ̀kejì oyin, ẹ̀ẹ̀kẹta àádùn, ẹ̀ẹ̀kẹrin iyọ̀, ẹ̀ẹ̀karùn-ún ni ṣúgà. Ohun tẹ́ ẹ bá tún wá lágbára nígbà ni ẹ lè fi kún.
Ṣé kò jù bẹ́ẹ̀ lọ yèyé? Ẹni omi, oyin, àádùn, iyọ̀ àti ṣúgà. Ọ̀dà.
Elédùà ó sì wọ ọmọ òun.
Ẹ mọ retí mi.
Àti mọ̀ ọ́, ọmọ wọn mọ̀ wá.
Àṣẹ, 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 àṣẹ.
Láṣẹ Ọlọ́run, wọn mọ̀ wá, wọn mọ̀ wá.
Ẹ bá dúpẹ́ lọ́wọ́ Ọ̀ṣun.
Yọ̀ọ̀sán ọ̀gbọ́.
Wò bí sọ ilé ayé ìbí ẹ̀ máa ń ṣe kó máa ṣe gbogbo ẹ̀ ní mẹ́lọ́mẹ́lọ́ ni ó ayé yìí ẹ̀ nà rọ̀.
Ọ̀rẹ́ mi, ó mà tiẹ̀ lọ́rọ̀ kan tí ń fẹ́ bọ̀ sọ.
Ẹ̀jẹ̀ adélé ẹ̀ mú.
Já yanjú ẹ̀ níbí.
Wọ́n máa sọ̀rọ̀
Nípa ẹ̀fún àti ẹ̀ka.
kì í ṣe wọn.
Mo gbọ́ pé wọ́n ní gbogbo ènìyàn tó bá lọ sí ọ̀dọ̀ wọn ni wọ́n ń dá lọ́lá. Èmi wá wòye pé bóyá kí àwa náà lọ ọbẹ̀, bó ti jòwó ni wọ́n rí fún àwa, káwa fi béèrè owó.
Ó dáa. Ṣé gbogbo àwọn tó lọ béèrè kọ́ lọ́wọ́ wọn, wọ́n ń dà padà bí? Wọ́n bẹ̀rù wọn ni. Èmi kò fẹ́ sọ fún ẹ ní bí mo ṣe wà yìí, bí ní ṣe ń bí mi láti ìsàlẹ̀ kùn mi. Èmi kò nílò kankan, mi kò nílò ẹ, ṣùgbọ́n máa débẹ̀. Òun tí kò ní òun lè má náà fẹ́. Bàbá wa gbé lẹ́tàn tí mo fojú mi rí báyìí pé lóòótọ́ ẹ máa gbé kínní ilẹ̀, ó dáa, n kò lè sọ ẹ̀jẹ̀ padà.
Bí ti báwo?
Ohun tí mo fẹ́ràn jù láyé mi òun ni kí n máa jẹ́jà. Ṣé tó bá ní kíní yẹ èèwọ̀ ni o, má jẹ́jà o, èmi máa jẹ́jà ń tèmi.
Ṣé wọ́n wá rò pé tá a bá wá lọ ṣe nǹkan yìí, ṣé kò ní lẹ́yìn?
Ẹ lè nẹ́yìn, bó bá nẹ́yìn pàmídànù èmi.
Kí n pa ọ́.
Ẹ lè nẹ́yìn ẹ ọ̀rẹ́ mi, fọkànbalẹ̀ fọkànbalẹ̀.
Ó sì máa kú.
Ìyá Ọ̀ṣun, ẹ̀yin la wá bá.
Sí ò le.
Nípa ẹ̀fún àti ẹ̀ka tó ń ṣe oore fọ́mọdé àtàgbà, àwọn la wá rí yín fún. Ṣé rí àwa yìí, oníṣòwò ni wá, a máa ń dá oko, a máa ń gbin ohun kan Tàdé tó máa ń tà.
Àwa rí o. Báwa báwa.
Ṣùgbọ́n owó ló ń já wa kulẹ̀. Ṣé rí ohun tí mo fẹ́ ni pé mo fẹ́ kẹ́ lọ bá mi tọrọ owó lọ́wọ́ ẹ̀fún àti ẹ̀ka. Owó tó ń dẹ́rù bòṣì gidi òun ni mo fẹ́ o, tó yẹ pé ń lè dá oko púpọ̀ tí ń gbìn nǹkan lóríṣiríṣi lóríṣiríṣi, ṣùgbọ́n tí èrè oko òun bá jáde ń sì máa dá padà gẹ́gẹ́ bí àdéhùn.
Gbà wọ̀ ńkọ́ o.
Ṣáwa yèyé á máa ju ń ṣe o. Sáyẹ́nsì ẹ̀ máa wà nílé ayé tó rọjú wọn, tó rọjú wọn bí iná tó bá wà lórí ọlọ́dẹ báyìí tó fi ń dọ̀dẹ káàkiri.
Àṣẹ.
Kí ló tún fẹ́ fowó ṣe? Àǹdákò wà ń pariwo tó bá rí wọ́ọ̀rùn náà kọ́ wàá tó àdákò wàá máa dára láàmú káàkiri. Ẹ wo bí èmi ò fẹ́ n kò fowó bẹ́ẹ̀ ṣe wò mí kò nù rí ìyàwó tó bá fẹ́ wọn láàárọ̀ wọ́n máa dalẹ̀ wọ́n máa kú o, ṣùgbọ́n mo jẹ́ kí aráàlú mọ̀ pé mo fẹ́ fẹ́ yàwó.
Lábẹ́bí ìyàwó.
Kíkan ẹ̀. Mo máa ń ṣe àríyá tó máa ń ná nìrìn gidi. N kò fẹ́ wọ aṣọ sọ́yán, n kò fẹ́ wà lárí. Bẹ́ẹ̀ ṣe wò mí ìlẹ̀kẹ̀, n kò fẹ́ lo ìlẹ̀kẹ̀ tọ́yán kan ti lórí. Ohun tí ẹ̀kọ́ òṣèré ni mo fẹ́ ṣe. Gbogbo aṣọ tó wọ̀ rí ìlẹ̀kẹ̀ tó lórí kẹ́ bá mi tọ́ lọ́wọ́ wọn kọ́ fún mi kí n fi ṣègbéyàwó kó dùn kó náà rìn kí ògbẹ́ máa ṣe yẹ̀yẹ̀yẹ̀.
Sẹ́yìn ò ní.
Àfi ayé ni mo fẹ́.
Yóò ṣe é. Ẹ̀fún ó ṣe bẹ́ẹ̀ lẹ̀kan ó sì ṣe é. Ìyá mi olúwa mọ̀ pé òjò yóò ṣe é. Mi bá bí amọ ni. Àmọ́ ẹ̀yin gan ẹ mọ́ gbàgbé àdéhùn o. Ìwọ tó olóò fowó sọ mọ̀ pé bọ́ ọ bá ti rówó tí ẹ̀fún àti ẹ̀ka tó fún ọ lówó sọ mọ̀ pé gbogbo èrè oko rẹ ọmọ kò lọ. Ẹ dákun ìkejì yín, ṣé ẹ mọ̀ pé bẹ́yìn náà bọ́ bá fún yín ní ohun tẹ́ ẹ fẹ́ bẹ́ẹ̀ bá lò tán ẹ dá padà o.
Ẹ yeye, ṣé ìyàwó tí máa fẹ́ náà máa tún dóhùn náà padà? Àwọn ní kò dá padà ṣá, òun máa dá padà.
Yóò ṣe ohun tó kéré nù nínú ohun tí yóò ṣe, ṣe é gbọ́? Àmọ́ bó bá ti di àfẹ̀mọ́jú ọ̀la láàárọ̀ kùtù hàì, ẹ wá bá mi ní hàyìn ká lọ sọ́hùn ká sì lọ bá yóò ṣe é. Kò sí ohun tó ṣe sì fún wa, ṣùgbọ́n bó bá ti ṣe é fún yín ẹ mọ́ gbàgbé o, ẹ mọ́ gbàgbé.
Àwọn ní kò má gbàgbé o. Ṣé bẹ́ẹ̀ ni kò má gbàgbé o.
Àwa méjèèjì ló ń bá wí, àwa méjèèjì wọn ní ká má gbàgbé.
Ìwọ ńkọ́?
Àwọn ní kò má gbàgbé o.
Kò burú, ó ti tán, yóò ṣe é.
Ẹ ṣé ò yá wa.
Ọdún sẹ̀ǹgẹ̀ sí olóyè àjò ọlọ́wọ́.
Ẹ kọ jẹ́rọ̀ bàbá.
Àná mi yóò dáa fún ọ, ọ̀dẹ̀ ọ̀dà bí.
Ẹ ra sà. Lálàáfíà lẹ́wà sà.
Mo sì fẹ́ jáde o.
Àdópẹ́ ọ̀dọ́ dà o.
Ṣé ò sí?
Bàbá kò sí o. Ẹjọ́ Àjọkẹ́ ni mo wá fi sùn yín. Ilá Àjọkẹ́ ó ti ń ga ju onírè rẹ̀ lọ. Mo sì rò pé kí n tó gbé ìgbésẹ̀ tí yóò bí yín nínú, torí rẹ̀ ni mo ṣe wá fẹjọ́ rẹ̀ sùn yín. Tí n bá ilé sọ̀rọ̀ kan, Àjọkẹ́ á sì máa sọ mẹ́wàá.
Àjọkẹ́ náà.
Ó wá sú mi. Torí rẹ̀ ni mo sọ pé kí n wá fẹjọ́ rẹ̀ sùn yín o bàbá.
Dájúdájú ọmọ ti kẹ́gbẹ́kẹ́gbẹ́, ó ti láwọn ọ̀rẹ́ tuntun nù.
Ó yẹ̀ mí náà lẹ́nu. N ò fẹ́ Àjọkẹ́ bá wọn.
Ẹ wo àná mi, wọ́n mọ́ bínú. Fi rọ̀ sí mi la, èmi náà jẹ́ gbarú ẹ̀, kó mi ọmọ dọ̀tí mi, kó máa fi mi polẹ̀ lẹ́ni tí mò ń ságẹ̀ fún jẹ, n ò lè gbarú ẹ̀. Àmọ́ àbí a máa sọ bí àná ìwọ èkú ti jọ wà tipẹ́ náà. Ọ̀dà ìwọ mọ̀ fúlà, èmi ọ̀ràn ni sí fúnra mi. Nítorí lọ́bẹ̀ tí garu ọwọ́ yóò wá sọ fún mi. Wọ́n sọ orí burúkú ọ̀rọ̀ sí, ọ̀rọ̀ tí ikú gbọ́ tẹ́tì rẹ̀ fi di, wọ́n sọ sí, yóò pọ̀ wọ́n fẹ́ tó bẹ́ẹ̀ ọgbọ́. Ìwọ máa lọ. Bí n bá ti kú òǹbi tí mo lọ yìí, wọ́n ọ̀ràn ni sí yóò wá bá mi lẹ́ẹ̀dẹ̀ ọgbọ́.
Ẹ ṣeun bàbá. Ẹ ṣeun bàbá.
Má fúlà o, má fúlà o, ọ̀kàrẹ̀ ọ̀dàbọ̀ o, rọra.
Ẹ ṣeun bàbá. Ó dà bàbá, n ò ní ṣe bẹ́ẹ̀. Ẹ ṣeun bàbá. Ó dàbọ̀.
Irú ọmọ wo lọmọ yìí? Alẹ́ tí lápá ló fẹ́ yà ó. Gbogbo náà ló wá bẹ̀rẹ̀ kàtìkàtì tí ò wúlò tó ń dánwò. Bàbá dé yóò gbọ́. Àjọkẹ́, ń gbọ́ kí ní fa rògbòdìyàn láàrin ìwọ àtọkọ rẹ̀?
Kò sí nǹkan kan náà. Tí bá gbà wò, á ní mi ò mọ̀ gbé. Tí bá gbé gbá, á ní mi ò mọ̀ gbé. Kò sí nǹkan tí mo ṣe tó tẹ́ lọ́rùn.
Òun gbégbá ọ̀ máa gbé, òun gbágbọ́n ọ̀ máa gbé. Ṣùgbọ́n gbé kábí ó dáa ni. Ṣé ìwọ ò mọ̀ wípé ọ̀rọ̀ obìnrin lọ́dọ̀ ọkùnrin bí ọ̀rọ̀ ọkùnrin náà lọ́dọ̀ obìnrin ni? Ibi téèyàn ó bá gbé pẹ́pẹ́pẹ́pẹ́ kankan ibẹ̀ ìtààyàn. Ìkókó bí èèyàn ó bá sùn pẹ́ títí títí kòkó bẹ̀ ìdẹ́rù báyàn. Ilé ọkọ tí ẹnu ó yẹ kó o láfaradà. Àbí ṣé gbogbo tí àwọn ìyá tí a náà sì lọ́tẹ̀ bàbá wa lọ́rùn? Látàrí àfaradà tí àwọn bàbá wa ní Ìnirú wa ti jáde, ìnirú tiẹ̀ náà ti jáde. Àbá sì ní àwò ìgbà tí ìwọ rẹ̀ náà fẹ́ra yín ọ̀pẹ́, tó túmọ̀ sí wípé mọ̀ wà fún níwà ní à ń pè lọ́rẹ̀ẹ́jọ́ rẹ̀. Ntọ́ bá fẹ́ bá fẹ́, tíwọ náà bá fẹ́, bọ́ ọ bá ti ṣẹ̀ kúnlẹ̀ kọ́ ọbẹ̀ lẹ́yìn tí mo sọ fún ẹ, wọn ò fẹ́ gbọ́ pé wà á tiẹ̀ tó fa làkàdì kankan mọ́. Ọgbọ́, wọn ò fẹ́ jẹ̀gbọ́n láàrin wa tiẹ̀ o.
Ẹ ti gbọ́ ẹ̀gbọ́n mi.
Bá a mú àdó tó wà níbi kínní àtàbẹ tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, gbẹ́rẹ́ tí mo ní ìwọ̀n ó sì fún ọ kó tó di pọ́ ọ lọ. Gbogbo tó bá dáa náà, àdúrà náà ni.
Àjàní dákun ṣàánú mi, ṣàánú mi. Bàbá Dífálà jáde ẹ gbà mí.
Ìyá Àjàní.
Bàbá.
Ó ṣe àṣẹ tó báyìí.
Bí mo ṣe rí inú o, ó lò mọ bó ṣe ń ṣèwú o.
Ìyá Àjàní, ṣe sùúrù. Ọ̀dọ̀ mi tó gbọ́mọ ìwá kìí sọ̀nà. Bẹ́ẹ̀ ni ẹ mọ́tọ́ bá ti lójú òpó ńlẹ̀ ní ìṣeré sá. Torí ẹ̀ la ṣe ní Yọ̀ Ọ̀ṣun. Ọ̀dọ̀ Yọ̀ Ọ̀ṣun ni ẹ gbé lọ. Wọn lọ rèé wẹ gbogbo àìsàn tí ń bẹ lára rẹ̀ sínú odò ẹ̀fún àtẹ̀ká. Olúwo lèmi àgbá mi gọ̀gọ̀ kẹ́bó fún tèmi ká ṣètùtù kí lù ó túbà. Gbogbo ẹni ọba wá láìsàn èyíkéyìí àìsàn tó bá wù kó ní, ọ̀dọ̀ Yọ̀ Ọ̀ṣun ni ẹ ń gbé lọ.
Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ọgbọ́ àfírà o, jẹ́ ń bọ́ pé lálẹ́ yìí ẹjọ́ gbé.
Ẹ ràn mí lọ́wọ́. Àjàní o, Àjàní ṣàánú mi.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè àjù, abiyamọ lọ́jọ́ gbogbo.
Lábẹ́bẹ́ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ o, Ọ̀ṣun Ṣẹ̀ǹgẹ̀sẹ̀ olóyè àjù, abiyamọ.
O ṣé ọ̀rẹ́ mi.
Ẹ pẹ̀lẹ́
Èmi lọ́wọ́ sí. Dẹ́dẹ́.
Irú òfúra wo rè?
pẹ̀lẹ́ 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 ìyá ìyá pẹ̀lẹ́.
Irú àmì ara wo rè? Àsọ́bùn mi, àsọ́bùn mi.
Ìyá mi, ó yá mi.
Omi tí mẹ́rin àyíká ló gbọ́n.
Ìyá mi ṣì bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Ṣé òun lọ máa lò fún mi ni?
Ẹ òun ló máa lọ.
Èmi ló bọ́ sí.
Ẹ pẹ̀lẹ́ pẹ̀lẹ́.
Irú àmì ara wo rè? Kò burú, rẹ yàrá mi, omi tí ń bẹ́ ń gbèrè mi rè gbé wá.
Ìyá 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 ìyá.
Ẹ̀ṣọ́! Ẹ̀fú! Ẹ bá mi múlẹ̀ báyìí. Abiyamọ ni ẹ̀, ò ń ṣàgbọmọ pa. Ẹ̀fú o! Ò bá mi dá májẹ̀mú. Báwa pọ̀ mọ́mọ́ mi lọ́wọ́. Ó ní tí bá tú ọmọ bá mi tú.
Má ṣe báyìí fún mi. Àlàáfíà. Alábíbí, má ṣe báyìí fún mi.
Ẹ̀ka dákun, kí ló dé? Mi bá bí amọ nìyí, kí ló dé tẹ̀sùrú wá pàdídà tó ń lọ lọ́dẹ? Mi bẹ́ẹ̀ sọ fún mi, ẹlọ́mì yẹn mọ̀ fi ṣèwòsàn ni. Ẹni béèyàn bá wá bí n bá bù fún, bí bá bù fábírùn yóò dá lára dídá. Béèyàn bá fẹ́ kú n bá bì fún, yóò dá láàyè. Kí ló wá dé? Kí ló dé tẹ̀sùrú pàdídà tó ń lọ lọ́dẹ? Ẹ̀ka o! Ẹ fún ọ! Ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun, ẹ ṣeun.
Yèyé Ọ̀ṣun,
Oh!
lótìítọ́ ìwọ nìkan ló láǹfààní láti gbọ́ ohùn wa tẹ́lẹ̀. Àmọ́ ní báyìí mo fẹ́ kó lu ṣẹ́rẹ́ ọwọ́ rẹ̀ kí gbogbo àwọn tó wà ní ọ̀dọ̀ ẹ̀mẹ̀ kan lè gbọ́ ohùn wa. Ènìyàn ló kẹ́ṣin lóró, ẹṣin ò déédéé dá oró. Èèyàn kan nínú yín ló dẹ̀jà.
Ẹ kí ni wọ́n ní tí ẹ̀fun àtẹ̀ká tó bá ṣoore fún yàn, wọ́n á gba ẹ̀jẹ̀ padà. Èmi ò ní tí máa dá padà fún yín o. Gbogbo àwọn èèyàn wọ́dọ̀ yín, wọ́n wá gbà nǹkan, wọ́n ń dá padà. Èmi ò lè dá nǹkan padà. Kí ni mo fẹ́ dá padà fún? Èmi ẹ̀jẹ̀ yín ẹ̀ máa rí lẹ́sàn. Ẹ̀jẹ̀ àkọ́kọ́ rèé o, ẹ̀fun inú àpẹẹrẹ ó di sọ. Ẹ̀jẹ̀ lẹ́ẹ̀kejì rèé o, ẹ̀fun ó di sọ. Ẹ̀ka ẹ̀ka nǹka ká kí ọ̀jẹ̀jà láyé yìí, èmi là kọ́kọ́. Ẹ̀jẹ̀ kẹta, ẹ̀jẹ̀ kẹrin, aṣọ ìyàwó mi rèé o. Ẹ wo ẹ fún àtẹ̀ká bẹ́ẹ̀ bá sa nǹkan sí mi, inú mi kò ní dùn o. Mo fẹ́ mọ̀ tó ń gbẹ́nu yín. Ẹni bá wá yáwó jù láàrin mi àti yín, pé mo yáwó jù, ẹ gbé ogun rè ogun kìí kí n gbádùn báwa wá o. Gbogbo agbára tẹ́ ẹ bá ní ẹ sà, ẹ gbọ́dọ̀ sà ni o. Ẹ bá sà, inú mi kò ní dùn o. Gbogbo ogun tẹ́ ẹ bá mọ̀ ẹ ṣe, àṣàṣì ẹ sà, àṣàṣì ẹ sà, kébí náà wàá sà tèmi kó wá padà mọ́ lójú afẹ́fẹ́ kọ́ máa ní ogun rè o.
Ó dàbí kíyàn rí aládàáṣe kan ládùúgbò kó máa yíwọ́ padà, kíyàn wá pé à ṣé ní ìtí ẹ̀ gbowó dẹ̀ àbí kò gbowó, kíyàn wá lọ́dọ̀ wò. Mo dán yín wò ni o, èmi ò ní kọ́ ṣe pẹ̀lú yín o. Ẹ̀yin ẹ̀jẹ̀ yín máa kẹ̀ nísìnyí náà o. Ayé kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ kẹ̀kẹ̀kẹ̀kẹ̀ iná máa tó sọnù ẹ̀. Mò ń bọ̀, máa kọ́nà lù yìí. Ayé bùrà bùrà bùrà. Ẹ ó dàbà, ó yá ó yá. Ah, aṣọ yìí ó kẹ̀ náà jù. Ẹ fún àtẹ̀ká òun tẹ́ fẹ́ ṣeré mo ń wá báyìí o. Ẹ tẹ̀ kọ́kọ́ tẹ̀ dìde inú nana kẹ́kọ̀ọ́ jáde sí mi náà àtọkọ àtìyàwó yín. Kẹ́kọ̀ọ́ tí wọ́n bá tẹ̀ bí mi tàbí kẹ́kọ̀ọ́ mú àtàrí bíi 8 àbí bíi 20 kí n dàlú wọn lára. Ẹ̀jẹ̀ eré mo sùn yìí o. Ee, ó jógbẹ́ o. Àtọkọ àtìyàwó máa jó. Ayayayaya.
Ṣé ẹ rí nǹkan báyìí? Ṣé ẹ ráwọn èèyàn báyìí? Dákun, ẹ̀fún dákun, ẹ̀ka dákun, yeye ọmọ ní gbọmọ òrùkọ̀rẹ́ ní gbọmọ Ọ̀rúnmìlà dákun, kí ni ìṣe báyìí dákun? Ṣé wọn pé wọn ló fi mí ṣàṣojú rẹ̀? O sì ní kí n mọ̀ pé ọmọ dá mi lóhùn. Ìwòsàn ló ń ṣe fún wa, kí la fẹ́ ṣe dákun?
Lótìtọ́, ẹdìyẹ tó da fánù òun ni wọ́n fi ń kó. Ẹni tó dẹ̀já ọ̀hún pàápàá ó ti fi ẹ̀mí ara rẹ̀ di.
Baálẹ̀, ntẹ́mi sọ rèé o, àwọn ọmọ òfò máa dánù tá a kó sínú abúlé wa yìí tá a fẹ́ dà lùmọ́ lórí, kọ́mọ kan wá wọ́ sòsò sínú odò yìí, kọ́ máa gbàbọ̀dé tó bá gbẹ, kí la fẹ́ máa mú, kí la máa mú, kí la fẹ́ máa mú, kí la máa wẹ̀ ẹ́.
Èyí màbúrò ẹ olóyè ọ̀tọ̀ ọ̀tọ̀ káwọ́ àkàrẹ̀ yìí ni. Inú mi sì dùn wípé ẹ̀fún àtẹ̀ká àwọn fúnra ara wọn tó jà ara wọn gbè. Wọn lọmọ tó bá da fánù làwọn fi kó fá, àwọn ti fi wọn kó fá báyìí, kí wọn ní tiwa ká máa jó ká máa yọ̀ lókun. Ṣèbí wọn ti gbẹ̀sẹ̀ lára ẹni tó ṣe.
Ẹ má jẹ́ orí bá òun, ẹ dákun, ẹ dáríjì wá ni. Ṣé bẹ́ẹ̀ lẹ ti dúró dè wá láti ilẹ̀ tẹ́ ẹ sì dúró tì wá tẹ́ lójú òní tì mí lù yìí. Àgbà tó là ń gbọ̀lẹ̀ bàbá dáṣọ fọlẹ̀ tán àpaláró ni. Ẹ jọ̀ọ́, ẹ jèbùrẹ́.
Ẹ̀ka ọ̀la ọlọ́la yìí lèmi sì fẹ́ wá tọrọ ohun tí ń gbà lọ́wọ́ rẹ. Kò máa dá báyìí o.
Kò sí ṣíṣe, kò sáì ṣe. Gbogbo ohun tí èmi ẹ̀ka àti ẹ̀fọ́ ọkọ mi ń fún yín, ẹ ò lè rí gbà mọ́ o. Ní báyìí ẹ máa bu omi náà, ẹ máa mú, ẹ máa bú wẹ̀, ẹ máa fi ṣe ìwòsàn. Baálẹ̀ ọkọ ìlú, ìlú yìí ó rojú o, ìlú yìí ó ráyè o.
Mọ̀ ń jẹ́ o.
Eku ó mọ ké bí eku, ẹyẹ ó sì máa ké bí ẹyẹ. Ẹ wá gbọ́ o, ẹ̀tọ́ ọba tí wọ́n fi ń dùn yìí ẹ ó dàdé láìpẹ́. Ìlú yìí ó sì gbòòrò, yóò di ńlá. Ìlú Ìlàsà, ẹ máa bí sí kẹ máa rẹ̀ sí o. Ó dìgbà o.
Wọ́n dàdé, wọ́n dàdé. Ẹ ti wí bẹ́ẹ̀, ẹ wí bẹ́ẹ̀, ẹ ṣe bẹ́ẹ̀. Orí mi, orí adé.